أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. والصلاة والسلام على أشرف رسل الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن اتبع هداه إلى يوم الدين. أما بعد، A dá ọpẹ́ lọ́pọ̀lọpọ̀, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, ọba tí ó tọ́ sí gbogbo kíkí jùlọ, ọba tó tọ́ sí gbogbo ẹ̀yìn jùlọ, tó tọ́ sí gbogbo àpọ́nlé, gbogbo àgbéga. Gbogbo ẹni tá a bá yìn lẹ́yìn Ọlọ́run, abọ́dé yìí ni, abọ́dé àpọ́nlé ni à ń fún un, nítorí wípé gbogbo rere pátápátá látọ̀dọ̀ Ọlọ́run ní ti wá. Gbogbo ohun tó bá bà wá nínú jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wa tí ó dùn mọ́ wa, látọ̀dọ̀ Ọlọ́run ní ti wá. Abẹ́lọ́run nínú àánú rẹ̀ tó jùlọ àti nínú ọlá rẹ̀, nínú ìgbàláàyè rẹ̀, kó má ṣáà ràn wá lọ́wọ́, kó ràn wá ṣe. Ó ti ṣe wá ní mùsùlùmí ọmọlẹ́yìn Ànábì Muhammad, kó má já wa gbà lẹ́yìn rẹ̀, kó má jẹ́ àmọ́ ọ̀nà míì tó tún dáa tó tayọ ọ̀nà Ànábì Muhammad, kó fẹsẹ̀ wa múlẹ̀ lérí ẹ̀sìn ìmánì, kó wá lé wa kún lóore, ìgbádùn ìrọ̀rùn tá a fi ṣayé, tá a tún fi rẹ́sìn ṣe, ọlọ́mọṣá ṣe fún wa. Kó ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ wa náà, kó ṣe bẹ́ẹ̀ fáwọn aya wa náà, kó ṣe bẹ́ẹ̀ fáwọn ọkọ wa. Gbogbo ẹni tí ayé ń dà láàmú, jíjẹ múmu ọ̀rọ̀ Ọlọ́run nínú wa, gbogbo ẹni tó ní ìpọ́njú lọ́nà kan sọ́nà kejì, Olúwa máṣá ṣe rọrùn fún wa. Atọ́rọ̀ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fanab Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rẹ́ Ọlọ́run, olólùfẹ́ Ọlọ́run tó jùlọ, Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀, àti gbogbo àwọn ànábì Ọlọ́run lápapọ̀, àti gbogbo àwọn ẹni rere tí wọ́n yé oore wọn kàn wá, àtẹni tó rere ọ̀kàn wá náà nínú àwọn tó ti ṣe rere, nínú àwọn òbí tó bí wa, nínú àwọn tó kọ́ wa, nínú àwọn tí àjàǹfààní lára wọn lọ́nà kan sọ́nà kejì, Ọlọ́run bá wa fi rere rántí gbogbo wọn. Ẹ̀yin mùsùlùmí òdodo tí à ń bára wa pàdé, tí gbogbo wa jọ ń sọ̀kalẹ̀, à ń kíra wa káàbọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu sí orí ètò wa, ètò yín, ètò tí a pè ní Ethics of Marriage, àwọn ìwà ọmọlúàbí tó yẹ kó wà nínú àjọṣepọ̀ lọ́kọláya, àwọn ìwà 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 èyí tá a ti ṣàfẹ́kù rẹ̀ tí ń ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ màá fẹ́ lọ́kọ, màá fẹ́ níyàwó, tí ń fa kọ́mọ́ tọ́jọ́, kọ́mọ́ tóṣù tí ó fi mọ́ túká, àbí tí tiẹ̀ wulẹ̀ fa kẹlòmíì ò ronú pé mi ò ṣetán àti níyàwó bọ̀rọ̀, àbí kẹlòmíì náà rò pé mi ò ṣetán àti lọ́kọ, ọmọ nìkan mo fẹ́ bí, ọmọ gan mi ò ráyè. Níbi tí à ń lo ìgbà kan. A bẹ̀rẹ̀ ètò yìí láti ìjẹjọ, à ń bẹ lọ́hùn pé kọ́mọ́ṣá ló ní sábàbí rere láti tún ìgbésí ayé wa ṣe, kó jẹ́ wúlò fún aláyà tàlkìyámà wa tá a máa sọ àtẹ̀yìn tí ẹ máa gbọ́ náà. Níbi tí Imam Al-Ghazali tí a máa lo tírà rẹ̀, ibi tí ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ láti bí pàtàkì marriage, pàtàkì marriage àti ìṣèyàn ní ojúlọ́yìn ṣe ní lákìn sídìí wípé unnecessary ká marry. Ó sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé oríṣiríṣi ìròrí, oríṣiríṣi ẹ̀yà làwọn èèyàn pín sí nípasẹ̀ pé ṣó tiẹ̀ yẹ ká marry láyé, kí la fẹ́ fi marriage ṣe, ǹjọ́ tiẹ̀ wúlò, ṣé ń bùkún wa ni àbí ń dí wa kù, ṣé progress ní marriage ni àbí èèyàn ń sún sẹ́yìn kọ̀ mọ́. Ó wá sọ̀rọ̀ àwọn onígbàgbọ́ àtàwọn oníròrí lóríṣiríṣi ọ̀nà, iye ìgbà mélòó, iye ààyè mélòó àti ìgbà tí wọ́n pín sí láwọn ìgbà wọn tí ò jọra, láwọn ààyè wọn tí ò jọra, àtàwọn ìròrí wọn tí gbogbo wọn náà sì ń la tó tónu nípa wípé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ànábì ló sọ bẹ́ẹ̀, tí ò fi yẹ káwọn márì àbí tó fi yẹ kíyàn márì nínú àwọn afa Islam. Gbogbo wọn ló kó wá. Ní èyí tó ju gbogbo ọ̀rọ̀ lọ, òun ni ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bí Al-Qur'an Ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba tí ò ní láíláí tàn wá, tí ò ní purọ́ fún wa. Ọlọ́run sọ nínú Al-Qur'ani pé wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma. Ọlọ́run ní nínú àwọn àmì Ọlọ́run, nínú àwọn nǹkan tí ó yẹ kẹ́ ẹ fi dóhùn Ọlọ́run ọba mọ̀ lọ́lọ́run, tí ó yẹ kẹ́ ẹ fi sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run ni pé ja'ala lakum min anfusikum azwajan. Mo ní kó máa wà fún yín, ẹ̀yin ọmọ ènìyàn, nínú àwọn abara bíi tiyín, a ní kó wà fún yín azwajan, àwọn tẹ́ ẹ máa fi ṣe gbákejì, tẹ́ ẹ máa pè níyàwó, àbí tẹ́ ẹ máa fi ṣe gbákejì, tẹ́ ẹ máa pè lọ́kọ. Ọlọ́run la ṣe bẹ́ẹ̀ li taskunu ilayha. Afẹ́ kọ́kọ́ kọkùnrin ó sinmi sára ìyàwó, orí fọkànbalẹ̀ àti farabalẹ̀ níbẹ̀. A fẹ́ kí ìyàwó náà rí ìfarabalẹ̀ àti ìfàyàbalẹ̀ látara ọkọ. Wa ja'ala bainakum mawaddatan wa rahma. Ọlọ́run lómi ni mo ṣe é létò, tọkùnrin bá pàdé obìnrin kó máa yóò fẹ́, tóbìnrin bá bọ́kùnrin pàdé kó máa fall in love. Èmi mo fìfẹ́ sí yín láàrin, kò tún wá mọ nífẹ̀ẹ́, mo tún fàánú sí yín láàrin. Yóò fa kí ọkọ gbọ́hùn ìyàwó kó máa sáré tètè lọ́bẹ̀, yóò fẹ́ gbọ́hùn ìyàwó rẹ̀, yóò fẹ́ wà pẹ̀lú ìyàwó rẹ̀, yóò fẹ́ bá a ṣe gbogbo ìgbà. Àánú ó wà lára ẹ̀, ìkẹ́ ó wà lára ẹ̀, ìgẹ́ ó wà lára ẹ̀. Níjọ́ tọkọ ò bá ti láàánú ìyàwó mọ́, tí ìyàwó náà bá ti láàánú ọkọ mọ́, á já sí pé márìjì yẹn, gbòógì purpose rẹ̀ ó ti ṣubú lulẹ̀. Nígbà tí wọ́n bá ti ń fi kú lépa ẹ̀mí ara wọn káàkiri, tí wọ́n bá ti ń fi wàhálà àìnísinmi lépa ara wọn káàkiri, purpose márìjì ti yẹ̀, ó ti ṣubú láàrin àwọn méjèèjì. Ọlọ́run ní wa ja'ala bainakum mawaddatan wa rahma, mo fi ìfẹ́ àti ìkẹ́ sáàrin yín. Ìyẹn náà ti tó lámì láti fi dọ́lọ̀ mọ̀. Ó kúkú mọ kó ṣe wá ní individual tí ó dá wà, tá à ní nídìí obìnrin, tóbìnrin náà ní nídìí ọkùnrin. Àmì lọ́lọ́run pé marriage, àmì lọ́lọ́run pé ìfẹ́ tí ń bẹ láàrin lọ́kọláya. Ìwọ náà mọ kíyèsí tó fi mọ ipá mi Ọlọ́run ni. Ọkùnrin ó máa nífẹ̀ẹ́ obìnrin, ẹ̀yin ọkùnrin ẹgbẹ́ rẹ̀ àbóbìnrin tẹ́ jẹ́gbẹ́ ìyàwó tán nífẹ̀ẹ́, ẹ máa wá ń tán nífẹ̀ẹ́ lára rẹ̀ tì. Kí ló dá lára alágbájá nísìnyí táwọn ọkùnrin ń kú nítorí rẹ̀? Àmì Ọlọ́run ọba nù. Ja'ala bainakum mawaddatan wa rahma, mo fìfẹ́ síbẹ̀, èmi ni mò ń ṣètò ìfẹ́. Ọlọ́run ní í ṣe ètò ìfẹ́. Tọ́mọ ènìyàn bá fẹ́ da rẹ̀ láàmú ní ọmọ lọ ra àdàmọ̀dì ìfẹ́, gbàrúfù ìfẹ́, ń pé ń ṣògùn ìfẹ́ sí yàn. Ẹ rí i pé kórìíra ni mo kàn yẹn. Ìfẹ́ tàtọ̀dọ̀ Ọlọ́run ọba wa, Ọlọ́run ló èmi ní í ṣètò ẹ̀. Ẹ máa wá wá kílẹ̀ ń tìtorí ẹ nífẹ̀ẹ́ nígbà tẹ́ bá nífẹ̀ẹ́ ẹ ní ní nítorí. Kí ló dé tí mo fi fẹ́ràn rẹ̀? Ẹ ò ní mọ, ò ní lálàyé ẹ lẹ́nu. Kí ló dé tí mo fi kórìíra alágbájá náà ò ní lálàyé? Ọlọ́run ní èmi ní ń bẹ ń bẹ. Ja'ala bainakum mawaddatan wa rahma. Mo fìfẹ́, mo fìkẹ́, mo fàánú sáàrin lọ́kọláya. Tí ó bá ti síkẹ́, tí ó bá ti sífẹ̀ẹ́ mọ́, gbòógì ń tà ń pè ní marriage ó ti ń ṣubú lulẹ̀. Ọlọ́run ló ti tó lámì. Nínú Súrátù Rum lọ́lọ́run ti sọ ọ̀rọ̀ yìí. So àmì Ọlọ́run ọba ní ká máa fẹ́ra wa, ká máa dá wa, kọkùnrin ó máa dáyé ṣe, kóbìnrin ó máa dáyé ṣe, ká depend lérí ara wa. Ó dá Nábì Ádámù alayhi salatu wa salam, kò fẹ́ kó dáyé ṣe ló fi yọ Hawwa'u látara ẹ̀. Kò fẹ́ kí Hawwa'u náà lè dáyé ṣe ló jẹ́ kí ó pèlò Hawwa'u látara Ádámù. Ọmọ kọ́ mú yẹ̀pẹ̀ míì lọ́tọ̀, kó mú amọ̀ míì lọ́tọ̀, bó ṣe ṣètò Ádámù nígbà tó fẹ́ dá Ádámù, kó wá kó pèsè kó pèlò Hawwa'u náà lọ́tọ̀. Ó wá ní kí Hawwa'u kó jáde láti ẹ̀fọ́ntà Ádámù alayhi salatu wa salam. Ìyẹn ni pé kí Hawwa'u lè má lè dáyé ṣe láì rí Ádámù, ká Ádámù náà má lè dodindi láì rí Hawa, nítorí pé ìkan nínú ara rẹ̀ ni Hawa tí ń fi ń jóun, wọ́n yọ ọ́ lára ẹ̀ ni. Ádámù yìí ṣodindi mọ́ nígbà tí Hawa ò bá sí pẹ̀lú ẹ̀. Hawa náà lè dá dúró nígbà tí ó bá sí pẹ̀lú Ádámù. Ká lọ́lọ́run fẹ́ kí gbogbo owó lè dá dúró, kọkùnrin ó dá dúró lọ́tọ̀, ìyá ń dá gbé, bàbá ń dá gbé, ká ṣe ilé ayé bẹ́ẹ̀ ni. Irú yìí tẹ́lòmíín rò pé òun fẹ́ ṣe, pé kí lòun nídìí ọkùnrin fún gan? Ẹ sọ fún mi, kí lòun nídìí ọkùnrin fún? Ẹni tí ń bá ń ronú bẹ́ẹ̀, àbẹ́ni tí ń ronú kí lòun nídìí obìnrin fún? Philosophy tọ́lọ́run fi dá lé ayé ó ti go against ẹ̀. Kò dá Hawwa'u látara yẹ̀pẹ̀ míì nígbà tó dá Ádámù látara yẹ̀pẹ̀. Kò bá ti ṣètò Hawwa'u látara yẹ̀pẹ̀ míì, ká pọ́ fẹ́ kí kálukú wọ dágbé lọ́tọ̀ọ̀tọ̀.
Ó ṣètò Hawawu látara Adam alayhi salatu wassalam. Al-Imam Al-Ghazali, so ó wọlé ọ̀rọ̀ láti bí wípé pàtàkì ká marry, ìṣenilójúlọ́yìn síbi marriage. Ó kọ́kọ́ mú perspective àwọn tó gbà yìí pé ó yẹ ká marry, marriage ló dáa jù. Perspective wọn ló fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣé yẹn náà sì ló yẹ ká kọ́kọ́ bára wa sọ? Torí tá a bá wo ìgbà tá a lo ayé kan yìí, àwa náà ó rí wípé kódà láì tiẹ̀ tí kà kí làwọn oní research ń sọ, àkíyèsí lásán ń tẹ́yinjú ń bá gbogbo wa náà sọ, a rí i pé decline ń bá marriage globally. Rate pé tíyẹn bá ti tó lé ọkọ lọ́kọ lọ́kọ kó lọ́kọ, tíyẹn bá ti tó ìyàwó ní kó níyàwó, ìkàkún àti ìgbésọ́kàn yẹn ń reduce sí, ń kéré sí láyé lénìí ni. Àti ń ráwọn ọkùnrin tó pọ̀ tí wọ́n question the concept marriage pé kí làwọn nídìí ẹ̀ fún. Obìnrin tí ń question the marriage, kí làwọn nídìí ẹ̀ fún, headache lásán ni. Àbẹ́lòmíì tó ti wà nù marriage tẹ́lẹ̀ tó exit, tó rò pé bóun ṣe máa bá life òun lọ ni, kóun wà ní single, ó pè òun, ó má láàfíà wà ju kóun wà ní marriage lọ. Ọkùnrin tí ń ronú bẹ́ẹ̀ náà ti wà. Àwọn sábàbí tó pọ̀ tá a ṣàjọ sí ọ̀nà mẹ́fà la rò pé ń fà. Alákọ̀ọ́kọ́ sábàbí ni pé àwọn pé tó o bá tí ní nǹkan báyìí ò lè marry, tó o bá tí ní nǹkan báyìí kò yẹ kó o tí ì marry, ara yóò fẹ́ kó o tí ì marry láì ní nǹkan báyìí. Àwọn ìyẹn odindi sábàbí ni. Ghala'ul mu'ahilat, àwọn nǹkan tí jẹ́ kí èèyàn ó di ẹni tó ti tó lọlé ọkọ àbẹ́ni tó ti tó níyàwó, àwọn nǹkan ń sọ wọ́n sí i, àwọn nǹkan yẹn wọ́n sí i láwùjọ. Nínú tí gbogbo wa fẹ́ ní tá a bá jọkùnrin, ká tó lè marry, ká tó lè dábàá ipa afẹ́fẹ́ yàwó, a fẹ́ ní income, a fẹ́ ní salary, a fẹ́ ní income tí ó wà reliable, tí ó tó láti bọ́yàwó, léyìí tí ó rọrùn àti nímọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tọmọkùnrin bá wà ní kékeré tí ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, nígbà tí ò tí ì sáà ń lọ léèwé, pé ó gbọ́dọ̀ parí ìwé mẹ́fà, ó gbọ́dọ̀ wọ yunifásitì, ó gbọ́dọ̀ ṣe kíní kan, ó gbọ́dọ̀ tí ì sí ńgbà náà. Tọmọ bá ti ń dàgbà, tó bá jẹ́ pé àgbẹ̀ ń bàbá rẹ̀, bàbá rẹ̀ ó ti mọ́ mú lọ sóko, torí iṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe nù tí mú wọlé. Òun ti mọ́ mú lọ sóko yá pé gbogbo ilẹ̀ tí bàbá rẹ̀ ní wọ́ọ̀tì bóyá bíi 50 acres, òun ti yan bíi éka 10 kan fọmọ nì náà, ìwọ máa dáko ń bí ń tiẹ̀. Òun náà ti máa mú nǹkan wọlé láti éèjì kékeré, nígbà tí ò tiẹ̀ wulẹ̀ tí ì pé 20 ni ó ti máa yíwọ́ padà, lòun náà ti máa pàṣẹ fowó. Ó ti ní job, ó ti níṣẹ́ nígbà náà, bá ń ṣe máa níṣẹ́ nù, kí bàbá rẹ̀ ó bulẹ̀ fún pé ìwọ náà máa fi bí dáko, àbí kó jogún òwò lọ́dọ̀ bàbá ẹ̀ ń pé kán jálájàpá láti ìlú kan lọ sílùú míì, máa travel káàkiri, yóò máa tẹ̀lé bàbá rẹ̀. Lẹ́ẹ̀kan náà wọ́n ti yaṣẹ́ fún un látìgbà tí ń ti ń bẹ lọ́mọ kékeré náà, ti ya business rẹ̀ fún lòun náà ti ní share rẹ̀, lòun náà ti ní capital tiẹ̀, lòun náà ti máa dodindi lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ wọn lọ́rùn láti tètè máa marry torí income ti wà láti early stage nínú life wọn. Ibi táwa ń lo ìgbàdé, a ti lo ìgbàdé asúrù àsìkò wípé ọmọ ò tí ì gbọ́dọ̀ tètè marry àfi kó parí iléèwé. Ìwé ò ní jẹ́ ó marry, ìwé ò ní jẹ́ kó gbádùn ilé ọkọ, ilé ọkọ ò ní jẹ́ ó gbádùn ìwé, so àfi kó parí iléèwé náà. Ìgbà tí ó bá fi wá parí iléèwé sí, ọjọ́ orí ń lọ, yó parí secondary school, yó parí university, torí kò sẹ́ni tó fẹ́ fún ẹni tí ń hold the secondary school certificate, kò sẹ́ni tó fẹ́ fún níṣẹ́ tí ó fi lè bọ́ ìyàwó, àfẹ́ kó parí university. Tó bá sì jẹ́ context Nàìjíríà tiwa, níbi tí admission university ti bọ́ sí ìbọ̀rọ̀, ó lè jókòó ọdún 5 kó mọ fẹsẹ̀ gbolẹ̀. Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ wọ uni Ìlọrin, mo fẹ́ wọ uni Àbújá, kìnnì kan mi tí wọ cut off mark, JAMB ni mi ń wá lọ́wọ́, mò ń wá maths, mò ń wá English. Látara abẹ níbi tí ọba ti wà careful, ó lè lóyún. Ọ̀dà tó bá tiẹ̀ wá ríbi ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é bẹ̀, tọwọ́ yunifásitì, tó parí yunifásitì, yóò lọ NYSC. Ìjọba ìlú tó ti parí, tó bá jẹ́ Nàìjíríà, wọn àládéhùn iṣẹ́ kankan fún un, yóò ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ min jadid ní pé kí lòun máa wá ṣe tó wọn máa fi jẹun, torí nígbà tí ó bá fi parí yunifásitì yẹn sí, ó ti dẹni obìnrin tipẹ́tipẹ́. Tó ló ti dẹni obìnrin láti secondary school, ló ti ní girlfriend, ló ti ní kinní kan, ní tí ń mọ obìnrin, lóbìnrin náà ti mọ ọkùnrin, yóò àmọ́ lámúmára marriage.
N tí ń delay marriage là ń sọ yìí, àbí n tí ń fa kẹlòmíì ó padà ronú pé kí lòun ní di marriage fún? Àìtètè ní nǹkan tí èèyàn fi bọ́yàwó, àìtètè ní nǹkan tí èèyàn rò pé èmi náà fẹ́ mú lọ ilé ọkọ gẹ́gẹ́ bí obìnrin, èmi náà fẹ́ tó tán. Àbóbìnrin tóun náà fẹ́ marry òṣàní fẹ́ fẹ́ ọkùnrin tí kò ní nǹkan kan lọ́wọ́, yóò máa retí ọkùnrin wo ló ti tó tán, tó ti níṣẹ́ lọ́wọ́. Yóò máa wá ju kóun ti ní ilé tóun ń gbé. Lọ́pọ̀lọpọ̀ ìlú òyìnbó, ilé òdùn ní ilé wọn kọjá bó ti rọrùn fáwa Nàìjíríà láti kàn sáré múlẹ̀ plọ́ọ̀tì kan létí títì highway ilẹ̀ ìjọba, ó sì máa sáré kọ́ nǹkan kan sí eré rẹ̀, ó máa tó búlọ́ọ̀kù sí lórí. Ó lè dán wò lọ́pọ̀lọpọ̀ ìlú tó develop, àfi kó o lówó lọ́wọ́. Owó yẹn ò dùn níbẹ̀, àfi kó gba mọ́gẹ́jì, ó lọ jẹ gbèsè. Kó o tó rí gbèsè jẹ lọ́dọ̀ báǹkì tí ó bá fún ọ ní mọ́gẹ́jì àbí financial institution tí ó bá yá ọ lówó ilé, yóò ti níbi tó ní credit worthiness dé. Ìyẹn ni pé o ṣe yá lówó, wọ́n ti rò pé ó rówó àwọn san. Kò sí báǹkì tí máa yé ẹni tán bá rò pé kò lè sanwó padà kán á yá lówó. Ẹni bá lówó lọ́wọ́ náà wọ́n máa yá lówó. Ẹni pé ẹni tán bá ti lérò pé yóò rówó àwọn san, tó níṣẹ́ lọ́wọ́, nítorí fi máa lérò pé èèyàn lè rówó àwọn san nù. So ẹni tí ò tí ì níṣẹ́ lọ́wọ́ kò lè rí mọ́gẹ́jì gbà, àfi kó níṣẹ́ lọ́wọ́. So á já sí pé láì tí ì níṣẹ́, láì tí ì nílé, ọkùnrin kan ò ní fẹ́ máa ronú bó lòun ó ṣe má rí. Kódà nígbà míì, láì tí ì ní mọ́tò, pé kí lòun ó máa gùn, ṣé tóun bá má rí tiwọn àtìyàwó máa fẹsẹ̀ gbolẹ̀ káàkiri? Àwọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ti fẹ́ ní gbogbo kinní wọ̀nyí. Èmi àti yín sì jọ mọ̀ pé kinní wọ̀nyí yóò dùn ní Nàìjíríà tèní, kódà lágbàáyé lénìí, ilé ò dùn dání. Tó bá gba mortgage, bóyá after age of 50 ni ó ṣẹ̀ṣẹ̀ máa bọ́ lọ́wọ́ mortgage, tí òun ṣẹ̀ṣẹ̀ sanwó mortgage wọn tán, ó ṣẹ̀ṣẹ̀ ní ilé yẹn fún rẹ̀. Gbogbo yìí tí gbogbo tó fi pé 50 50 kinní kan kò tí ì dálé ní. Èyí tẹ́rí tí ń gbé òun, ó gba gbèsè ẹ̀ nínú báǹkì ni. Àwọn kinní wọ̀nyí ní ń jẹ́ kí marriage ọmọ nídìílé yìí. Àtàwọn nǹkan míì tẹ́lómi náà wá gbé sórí tó yẹ sí pé kò sẹ́ni tó rán wa, fúnra ara wa la rán wa lélẹ́yìí hùn nǹkan àá tó ẹlòmíì jogún owó, ó jogún gbogbo resources tí yẹn lè ní àbí tí yẹn lè sọ pé òun ní bùkátà sí kó òun tó marry. Ó jogún owó ńlé, kò sí kó fẹ́ kọ́lé, bàbá tó bí ní oríṣiríṣi ilé, mọ́tò gan bóyá ó ti ní láti kékeré táwọn òbí rẹ̀ gbé fún un. Kí ló tún kù tí ń jẹ́ kó pẹ́ kó tó marry? Òun ní pé ó gbà yìí pé kóun tó lè marry, age yìí ti early jù for no reason. Kálukú ọkàn mọ̀ pé age yìí ti early jù fún marriage, ẹ jẹ́ wọ́n ṣe díẹ̀ sí, ẹ jẹ́ wọ́n ṣe díẹ̀ sí, ẹ jẹ́ wọ́n ṣe díẹ̀ sí. Gbogbo àwọn nǹkan tí ń fa kí marriage ó máa pẹ́ nìyẹn. Ẹ sì rí i pé láyé ijọ́ tí marriage máa yá jù báyìí lọ, táwọn èèyàn tètè máa marry, marriage yìí tètè dàrú. Ẹ wo nǹkan, àwọn èèyàn tán wọnú marriage pẹ̀lú age kékeré, marriage wọn ń lọ́jọ́ lórí ju àwọn èèyàn tán ń dàgbà kan tó marry lọ. Tẹ́tí ráṣìírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Marriage ọmọ kékeré, àwọn teenagers tá a so igi wọn fúnra wọn, ọkọ ń bẹ ń kékeré, ìyàwó náà ń bẹ ń kékeré, làwọn méjèèjì ti pàdé. Bóyá ọkùnrin ń bẹ ní 20, ìyàwó ń bẹ ní age of 16 ni wọ́n ti ṣe marriage látìgbà náà. Ńjọ́ táyé ń ṣerú marriage yẹn, divorce ọ̀pọ̀ ń ta tó báyìí. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé Nàìjíríà jẹ́ ìkan nínú àwọn ìlú tó top list lágbàáyé? Ẹ tá a bá ń wo divorce rate lágbàáyé, Nàìjíríà ó jẹ́ kan nínú àwọn ìlú 12 tí divorce rate ti high jù lágbàáyé. Bó ṣe jẹ́ sí pé ìlú wa jẹ́ ìlú poverty tí ọ̀pọ̀lọpọ̀ data ìlú wa wà recorded, àbíyàn mélòó ní ń jáwèé tán bá kọra wọn lẹ̀ tán, ṣe pé kò sí record fún un lẹ́nu wọn tó tún ní record yẹn náà, a tún top list lágbàáyé. So nígbà táyé ti ń dayé wípé kò tí ì tètè kan marriage, kò tí ọmọbìnrin máa ń dàgbà sínú marriage ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò gbẹ́njú sínú marriage ni, yóò ti wá world view rẹ̀ pé bó ṣe yẹ káyé ó rí, bó ṣe bá rẹ̀ nílé ọkọ ni ó ṣe bí bó ti yẹ káyé ó rí nìyẹn, yóò dẹ̀ mọ́ manage rẹ̀ lọ. Bóbìnrin bá ṣe ń pẹ́ níta sí kó tó decide àti marry, nǹkan àwọn ti yá jù, kò tí ì yá nísìnyẹn kọ́ lọ́kàn lọ́rọ̀ yín nísìnyẹn, ẹ mójútó wo yín náà, ẹ mójútó wo yín náà. Ó ti parí ìwé, ẹ tún wá kinní kan ní ó mójútó. Ó ṣe masters, ó ṣe PhD, ìlàkàyè rẹ̀ ti dàgbà kọjá concept. Ó ṣeéṣe kó máa rí marriage níbi bondage, ó ṣeéṣe kó máa rí marriage ní cage tí wọ́n fẹ́ sọ òun sí, torí pé ó ti taste ní tán pè ní freedom fún many years.
Ó ti pẹ́, ó ti transit láti ilé bàbá rẹ̀ níjọ́ tí ń bẹ under control òbí. Ó transit kúrò ń bẹ̀ bọ́ sí ilé ọkọ. Transition period yẹn wá long. Àsìkò tó fi exercise freedom ti pọ̀ jù, ó ti use mọ́ freedom, ó ti tójú bọ́ lọ́wọ́ rẹ̀, débi wípé fún ọkùnrin kan láti máa wá pàṣẹ fún yóò difficult, yóò máa wá fa ìjà. Kódà tó bá ṣèṣì marry náà, àbútí ẹ̀ ṣe bẹ́ẹ̀ wọlé ọkọ, ìjà wípé ń pàṣẹ fún mi, ń ṣe bí kinní kan, yóò fẹ́ mọ́ claim equal right níbẹ̀. Kí ló fà á ní pé tí exercise right yìí bọ̀ náà kó tó marry? Níjọ́ tí marriage early jù bẹ́ẹ̀ lọ, táwọn èèyàn ń tètè, táwọn tóbìnrin tètè marry, tọkùnrin náà ń tètè marry, ibi tí wọ́n jọ rò pé tí ń jẹ́ marriage, nǹkan kan tí àwọn méjèèjì jọ kọ́ra wọn nígbà tí wọ́n jọ ń bẹ kékeré ni wọ́n dẹ̀ ń bá life wọn lọ́bẹ̀. Ṣé n tẹ́sí ń pè láṣìírí ayé náà ní tẹ́ ẹ bá ń ṣe tínú yín fi ń dùn? Ẹnìkan kọ́ ní ó sọ fún yín pé bó ṣe yẹ kó rí kọ́ yìí, bó ṣe yẹ kó rí nì. Ṣé ẹ ṣáà ń ṣe bẹ́ẹ̀, inú yín ń dùn lópin ìgbà tí ó bá ti takò tọ́lọ́run? Àwọn nǹkan tí ọfà ní tí marriage fi ń pẹ́, nínú tọ́fà tí marriage fi ń pẹ́, tí ń fi wá ń di pé ẹlòmíín padà end up láti mọ́ marry, òun ní responsibilities tí ń bẹ nínú marriage. Ẹ wàhálà tí ń bẹ ń bẹ, ìdààmú tí ń bẹ ń bẹ lọ́ka ẹlòmíì láyà. Ẹ ṣe ń kó àwọn ọkùnrin kan ti pọ̀ ń ta nísìn. Obìnrin tí ó bá lè bá wọn pín responsibility inú ilé, wọn lè fẹ́. Wọn láwọn ò lè fẹ́ liability. Ẹ àwọn ò fẹ́ máa fi wàhálà kún wàhálà fún ara wọn. Sọ ọmọ gbé 40, kémi ọmọ gbé 60, a ní láti agree lérí formula. Tí wọ́n máa gbé 30, kí n máa gbé 70, ọgbọ́dọ̀ ní tó ń contribute, ọ̀kan lè máa jẹun sí mi lọ́rùn. So ìbẹ̀rù àyàl, ìbẹ̀rù àwọn dependent, ká máa depend lérí èmi, kí ká máa bímọ. Kódà nígbà míì wọ́n lè tún lè marry kan agree láti mọ́ tètè bímọ. Kì í ṣe pé nítorí enjoyment kankan o, nítorí pé ẹ̀rù bíbà yìí pé income wo tí allow nísìnyí ká bímọ. So wọ́n á lè marry pé káwọn sọdún 10 náà, káwọn mọ́ tí ì bímọ rárá ń sìn, nítorí responsibility. Interest nínú marriage ń reduce globally, àti responsibility lọ́dọ̀ obìnrin náà, wípé wọ́n ní tíyẹn bá ti délé ọkọ, èèyàn máa fọbọ́, èèyàn máa wá èmi tó yẹ sí pé gbogbo aṣọ mi gan-an mò ń kó lọ lé dry cleaner ni. Ẹ bá délé ọkọ kan, kọkùnrin kan máa sọ fún mi kí n máa fọṣọ fóun lásìkò tó rùn wùn mí sùn, pẹ̀lú kí n lọ dáná fóun lásìkò tèmi gan ò ní interest àti dáná fúnra mi, bóyá mo fẹ́ sùn, bóyá mo fẹ́ relax. Gbogbo kìíní ẹ̀, headache ńláńlá ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin lénìí, ọ̀dọ́ obìnrin lénìí. Wọ́n ń gbé gbogbo kìíní yìí sínú òròrí kó tó di pé wọ́n decide àti marry. Mo fi ń sọ lẹ́ẹ̀kan pé níjọ́ tí marriage early, tí kálukú ń wọlé ọkọ ní nígbà tó ń jẹ́ teenagers, ibi tí wọ́n gbọ́njú, ibi tán lajú sí nílé ọkọ, wọ́n ṣe bí bó ṣe yẹ ká yé orí náà nìyẹn. Ó bolé ayé wọn láṣìírí, ó bonú ilé wọn láṣìírí, wọ́n pẹ́ nílé ọkọ. Àwọn ìjọ tí kálukú bá ti ń kẹ́kọ̀ọ́ wípé ẹ tiẹ̀ dúró náà, ǹjẹ́ islamically gan ṣó ṣe dandan fún obìnrin kó máa fọṣọ nílé ọkọ? Ǹjẹ́ Islam sọ̀rọ̀ ń pẹ́? Tóbìnrin bá ti ń gbẹ́ngbẹ́ng mọ gbogbo kìíní, ìtọ́kùnrin náà ń gbẹ́ngbẹ́ng mọ àwọn nǹkan kan. So kálukú ó máa du ẹ̀tọ́, ìdu ẹ̀tọ́ lọ́tún, ìdu ẹ̀tọ́ lósì, yóò máa fa ìjàngbọ̀n àti wàhálà nínú inú ilé tá a pè ní home wa. So nítorí gbogbo àwọn kinní wọ̀nyí, kálukú wẹ́ni tí ó understand the lifestyle òun, ẹni tó lè ronú bóun ṣe ń ronú, ẹni tó lè ronú bóun ṣe ń ronú. Kò ní jó rẹ́ni tó fìtì ẹ̀ bọ̀rọ̀, kò ní jó kẹ́rẹ́ni tí wọ́n ṣe déédéé ara wọn bọ̀rọ̀. Nínú nǹkan tí ń fa kí marriage ọmọ pẹ́, èyí tí à ń bá lò lásìkò wa yìí, ni pé àwọn èèyàn ti gbẹ́ngbẹ́ng mọ àwọn alternative oríṣiríṣi, tó yẹ sí pé tán bá ti rá àwọn alternative yẹn, wọ́n need marriage mọ́. Tán bá ti rá àwọn alternative yẹn, wọ́n need marriage mọ́. Àwọn alternative yìí ọ̀dẹ̀ pọ̀ nínú ayé tẹ́lẹ̀, ń pọ̀ sí on daily basis ni, tí ń jẹ́ kẹ́lòmíì ọmọ béèrè pé kí lòun fẹ́ fi marriage ṣe, tóun ti ní nǹkan báyìí, tóun ti ní nǹkan báyìí, tóun ti ní nǹkan báyìí. Alákọ̀ọ́kọ́, ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin ti cheap, ṣìnà ti rọrùn. Ṣìnà táwọn èèyàn ó ṣe ń jọ̀n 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 tí ó di pé wọ́n pariwo àdúgbò ayé wa mì, gbogbo kíní kan, kò sí ayé kankan ò mì mọ́ nísìn, ó ti normal. So nígbà tí ṣìnà ti di pé láti orí àwọn applications, àwọn èèyàn lè mọ order mọ́ pé aṣẹ́wó yóò jòkó nínú ilé rẹ̀, obìnrin tí ọmọ rí yóò dẹ̀ lọ lórí website kan, yóò dẹ̀ mú, yóò dẹ̀ yóò so home delivery, wọ́n ṣe ń ṣe home delivery oúnjẹ tán, wá deliver oúnjẹ nínú ilé náà, ń deliver aṣẹ́wó náà nínú ilé, kò ní kọjá nínú ilé rẹ̀ tóbìnrin tí ń fẹ́ fi wá bá. Ayé ti dì bẹ́ẹ̀.
So nígbà tí gbogbo kinní wọ̀nyí ti wà léyìí tọ́lọ́run ò fẹ́, àti wípé kọkùnrin àtobìnrin máa jọ láwọn ń gbé papọ̀ láì dẹ̀ marry, ṣé cohabitation kọ́ ni wọ́n ń pè ọkùnrin àtobìnrin? Ẹ ọkọ mọ̀ láàrin àwọn tó jẹ́ student, yóò lóun ń gbé hostel, òun wà níbì kan. Àwọn òbí rẹ̀ ó fọkàn sí pé hostel lọmọ wa wà. Ọmọ ọkùnrin gbalé, obìnrin náà, wọ́n jọ dáwó papọ̀, wọ́n jọ gbalé, wọ́n sì jọmọ láwọn ń kàwé. Gbogbo ntọ́kọ àtìyàwó ń ṣe pátápátá wọ́n ń ṣe láìsí igi. Kódà wọ́n lè mọ intend àti marry gẹ́gẹ́, ó kàn jẹ́ pé wọ́n kàn rò pé àwọn ń ṣàánú ara wọn pé ok, ìwọ nídìí ọkùnrin, èmi náà nídìí obìnrin, ẹ jájọ máa ṣe papọ̀ tí ò sí ń fẹ́ ọ àbọ̀ fẹ́ mi níbẹ̀. Ó ti wà dáadáa, ó ti wà káàkiri káàkiri káàkiri. Kódà ó pọ̀ nílùú òyìnbó ju ilẹ̀ tiwa lọ. Ilẹ̀ tiwa yín tún pọ̀ sí lójoojúmọ́ ni. Kọkùnrin àtobìnrin kankan ṣàdédé jọ máa gbé papọ̀ láì jẹ́ lọ́kọ, láì jẹ́ láya. So kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ ronú pé tọ́ra àwọn nǹkan tí ọmọ ẹdọkùnrin láàmú tí ó fi mọ̀ pé, ah, mo nídìí ìyàwó, tí ọmọ da obìnrin láàmú tí wọ́n pé mo nídìí láti marry, ó ti rí ibi títí ń bí a bùkátà yẹn. So kò jẹ́ kí kálukú ọmọ rò pé unnecessary láti marry, torí marriage yẹn kò sí tí ó create ju obligations lọ, responsibilities lọ. So eléyìí àwọn ń ṣe láì tiẹ̀ hold the responsibility kankan. Ah, eléyìí rọrùn. So alternative ti wà. Àti wípé gbogbo nature tí ọmọ ẹdọmọ ènìyàn láàmú, àwọn èèyàn tún sì gbẹ́gbẹ́ mọ́ àwọn ọ̀nà láti máa solve problem nature tí ń dọkùnrin láàmú, tí ń dobìnrin láàmú. Kódà nínú solution náà ní sí ọwọ́ wà. Tóbìnrin bá fi lé ọkọ lẹ̀ nísìnyí pé wọn ò má rì mọ́, tó gbájúmọ́ business, tó gbájúmọ́ bóyá ṣe ìjọba ní ṣàbí ṣiṣẹ́ ọ́fíìsì, tó bá mójútó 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 ònúfà tí ń jóbìnrin tó yẹ kó máa dà á láàmú rán létí pé òun nídìí ọkùnrin, yóò máa paná iná rẹ̀, yóò máa kú díẹ̀díẹ̀ mọ́ lára. Nígbà tó ti dìyà lájẹ́ ọjà ni ó wà látàárọ̀ dálẹ̀, gbogbo àsìkò tí ìjọmọ obìnrin ó fi dà á láàmú gan kò sí mọ́, ọjà ló ti bá inú òjò, inú abí òrùn, wàhálà lọ́tún lósì. Tòun gan ti dọkùnrin sára, kò rí tọkùnrin rò mọ́. Gbogbo kálukú gbọdọ̀ níṣẹ́ lọ́wọ́, gbogbo kálukú gbọdọ̀ kíní yẹn ń reduce necessity marriage, ń jẹ́ kí I need marriage, I need marriage ọmọ kọ́mọ kiri sí láwùjọ. Àti wípé àwọn irinṣẹ́ táwọn èèyàn tí wọ́n ń ṣe ti ń jáde káàkiri nísìnyí, tí wọ́n mọ̀ ní wọ́n ṣe ń pè sex doll, àwọn èrè ìbálòpọ̀, tọkùnrin wọ́n ń ṣe, tóbìnrin wọ́n ń ṣe. Tóbìnrin bá ti rà á sílé, àbí sex toy, àwọn nǹkan tí ó máa fi sójú ara rẹ̀ tí ó fi máa gbádùn ara rẹ̀ láì rọ́kùnrin. Kódà àwọn nǹkan náà tún wá effective ju ọkùnrin gan lọ, torí máṣíìnì ní bátìrì wọ́n ń lò, àbí kán ti bọná, kò ní rẹ̀ bọ̀rọ̀. Tó bá jọkùnrin yọ rẹ̀ ọkùnrin, tó bá bá débì kan, tó bá ti ń lo toy, kò ní rẹ̀ toy láéláé, àfi tó bá múná lọ lókù, àbí tí ó bá cháàjì rẹ̀ dáadáa. Tó bá ti wá rí n tí ń fẹ́, tara rẹ̀ balẹ̀, yóò mọ̀ pé kí lòun tún nídìí ọkùnrin sí, ntọ́kùnrin fẹ́ wá ṣe nínú ayé òun náà lòun ti rí alternative yìí. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà. Nígbà míì dẹ̀ ní àwọn kan dídí lọ́ọ́ lo oògùn, oògùn tí ò ní jẹ́ kóbìnrin ọmọ feel kára rẹ̀ ọmọ ẹ kọ́ mọ́ gbé fúkẹ́, kọ́ mọ́ rán kára rẹ̀ mọ́ béèrè fọkùnrin. Wọ́n ń lo olóògùn, ó ti wà. So yóò ní torí pé wọ́n fẹ́ ṣe nǹkan tí ò dáa, kò dẹ̀ sọ́kùnrin tòsí, so kó wọ́n fẹ́ kan inject ara àwọn láwọn nǹkan kan tí ó di tí ó pa gbogbo feeling yẹn mọ́ òun la fúngbà díẹ̀, àbí kan install rẹ̀ sí lára tí wọ́n padà yọ. Irú bẹ́ẹ̀ náà ń bẹ tí wọ́n ń ṣe fún ọkùnrin náà, tí bí ìgbà pé wọ́n tẹ̀yàn lọ́dàá temporarily, ń pé kọ́ má bàa rí tóbìnrin rò. Gbogbo kinní wọ̀nyí ní jẹ́ kí marriage ọmọ reduce globally. Àti wípé àwọn tẹ́ ti mọ̀ yẹn náà, àwọn LGBT, àwọn gay, lesbians, obìnrin tó rò pé obìnrin ẹgbẹ́ òun lòun need, bóyá ń bi pé mo fẹ́ marry, mo fẹ́ marry, àwọn òbí ń sọ pé kò tíì tó time, àbóhùn kò tiẹ̀ tó bẹ́ẹ̀, kò tẹ́rù tí ó sọ fáwọn òbí wípé òun fẹ́ marry. Òun náà mọ̀ pé tóun ò tíì parí secondary school, wọ́n yàn òun jẹ́, wọ́n tà òun síná tóun bá sọ bẹ́ẹ̀ nílé àwọn, wọ́n lẹ̀ òun lóko tóun bá sọ bẹ́ẹ̀, wọ́n kọ̀ òun lọ́mọ. Òun gan ti mọ consequence kóun wulẹ̀ tiẹ̀ dá láṣà, kò lè kò tó ẹrú tí ó sọ fáwọn òbí rẹ̀ pé ẹ àbí kí n marry ni. Nítòkù ni kó mọ bóbìnrin ẹgbẹ́ rẹ̀ ṣeré. Wọn àtobìnrin tán bá jọ gbọ́ra wọn yé bẹ́ẹ̀, tán bá ti wá bẹ̀rẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀, àbọ́kùnrin náà làwọn náà ń dán wò bẹ́ẹ̀ nígbà táwọn náà mọ̀ pé káwọn ó sọ̀rọ̀ marriage nísìn Sẹ́ni tí ò ní fáwọn sí yẹ̀yẹ́ lágbàáyé pé àwọn ọmọ ọdún mélòó ní tẹ̀ ronú marriage, wọ́n 19 year old. Àwọn ìṣòro tá a wá fúnra wa rèé o níbi ká gbógun ti early marriage, ká máa fojú burúkú wò. Tá a bá ra àwọn èèyàn tán marry ní age kékeré gan, á máa wo àwọn òbí wọn bígbà pé wọ́n wà responsible, wọn èso òbí gidi tí káwọn ọmọ marry níwò yìí, gbogbo wọn ti dé, kí náà ti rí ṣe láyé, kí lẹ fẹ́ kàn ṣe. À ń sọ gbogbo eléyìí ká lè wọlé sínú ọ̀rọ̀ tí Imam Ghazali bá wa sọ nípa at-targhibu fi nikah, ìṣenilójúlọ́yìn, ìṣejú ìṣenilákin pé marriage nǹkan tó necessary ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run sọ. Ẹ má jà bá nature jà. Nature ọkùnrin ní kọ́ mọ́ kára rẹ̀ ọmọ wa obìnrin, kó dẹ̀ mọ́ lè ráyé dáṣe láì tí ì lóbi. Níjọ́ tó bá ti mú obìnrin, ìjọ́ yẹn náà ló ti díù fún marriage. Gbogbo òbí tọ́lọ́run bá kẹ́, à ń fásitì yìí rọ̀ yín ń pè, ẹ dákun, ẹ ran àwọn ọmọ yín lọ́wọ́. Ọlọ́run kẹ́ òbí mi ìdébẹ̀, ó kàn fẹ́ dájú ọmọ náà nígbà ó ti wá bá làákàyè mú kí n mọ́ fìdí rẹ lẹ́yìn marriage. Tó bá ti mọ̀ pé ó fẹ́ marry, ó ti gbọ́dọ̀ tó tán. Nígbà tọ́lọ́run wá fún yín lówó bẹ́ẹ̀, nǹkan ẹ ràn án lọ́wọ́. Kí ló burú bí kó bí ọ tọ́jú ọmọ díjú ogbó? Ìgbà tọ́lọ́run ti kẹ́ ọ títí tó fi jáde láyé, mọ́ tọ́jú ọmọ lọ. Kí n problem? Dandan kọ́ ni kọ́ ọmọ retí pé ń jò lọ́mọ mú wá fún mi. Ọlọ́run ti ní o ní. Àmọ́ àwọn òbí tí ìgbà bá ká mọ́, tí ilẹ̀ bá fún mọ́, ó tún ní àwọn ìdájọ́ ṣẹ̀ríà lérí tiwọn náà lọ́tọ̀. Kí lá ṣe early marriage necessary àbí unnecessary? Léyìí tààtọ̀ fúnra wa ní nínú Al-Qur'an. Àmọ́ n tá à ń sọ̀rọ̀ lé lérí ni pé ẹni tó bá ti tọ́kọ́ ní ẹ, wọ́n ní bọ́mọ bá tó ọkọ ní ìlọ́kọ ní, bọ́ bá tó àdá ní ẹ̀jẹ̀ ó ní, ẹ má dì í lọ́wọ́ pẹ̀lú àṣàkáṣà wípé àdúgbò èèyàn máa sọ pé èjì yóò ti yá jù, àwọn èèyàn máa sọ pé kí làwọn èèyàn máa sọ pé sí ntẹ ni wọ́n máa ṣe yẹn, wọ́n máa wá ṣe in another way. Wọ́n find the solution míì sí nínú gbogbo solution tá à ń kábọ̀ látẹ̀kàn yìí. Wọ́n find the ọ̀nà míì sí, àwùjọ máa wá bàjẹ́ sí. Tọ́nà míì yẹn bá ti wá mọ́ wọn lára, mọ́ wọn lára, mọ́ wọn lára tán, wá ń súnmọ́ 30, tẹ̀ wá ń pín ẹ ò tí kò yẹ kó tí mọ́kọ wá àbí tẹ̀ wá ń dà á láàmú nígbà náà, ó ti use mọ́ solution míì. Kódà bọ́ bá ṣèṣì wọlé ọkọ nígbà yẹn náà, àbó tiẹ̀ fẹ́yàwó nígbà ó súnmọ́ kán mọ́ dọ̀ra àwọn yìí bọ̀rọ̀, torí làákàyè rẹ̀ ti dàgbà, ó dẹ̀ ti use máwọn kankan ń retí àwọn nǹkan òun níbi marriage. Tán bá marry ní early stage, wọ́n jọ dàgbà, wọ́n àti partner rẹ̀ jọ dàgbà sínú relationship wọn ni, wọ́n dẹ̀ wọ́n mature pẹ̀lú pé wọ́n ti use mara wọn. Àwọn tí kálukú bá ti dàgbà, tó ti digi, tó ti gbó, tó ti tọ́, tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ tẹ̀, wọ́n kò lè tẹ̀. Igi tó ti gbó, tó ti tọ́ ò lè tẹ̀ bọ̀rọ̀ fúnra wọn. Ìyá obìnrin ti dàgbà, ń ti ń lọ bíi 30, ó ti ń 32, 33, 34, 35. Ọkùnrin náà ti ń tó bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ fẹ́ra wọn. Kálukú ti ní way of life, ó ti ní tó use mọ́ léyìí tí ọmọ fa kán mọ́ gbọ́ra wọn yé bọ̀rọ̀. Ó easy fáwọn teenagers láti compromise, láti change style ara wọn fúnra wọn títí tí life kan náà fi jọrọ àwọn méjèèjì lọ́rùn. Ìyẹn jẹ́ nǹkan kan gbòógì tí ń fa kí àwọn early marriage ọmọ last ju àwọn marriage táwọn èèyàn ń pẹ́ kan tó ṣe lọ. Ibi tá a ti yà wá ni pé nínú tí ń fa kí marriage kó tètè mọ́ dissolve, àbí tí ń fa káwọn èèyàn mọ́ marry mọ́, àbí tí ń fa káwọn èèyàn mọ́ pẹ́ kán tó marry láwùjọ, òun ni wípé wọ́n ti ní style tí kálukú use mọ́ ẹ, àbí wípé àwọn èèyàn ti láwọn solutions míì tí wọ́n fi ń ṣe substitute marriage, àbí financial constraint tí ń dẹ́rù bá kálukú kí má jẹ́ nítorí bọ̀ ó láwọn kankan tí mo gbọ́dọ̀ ní kí n tó marry, tí society ti create fún wa. Níjọ́ tí society wa yàtọ̀ sí léyìí, tó jẹ́ sí pé kí kálukú kan lóko kan lodò ni wọ́n fi ń make income, ó easy fún wọn láti tètè marry jù báyìí lọ. Kálukú ló ní láti ṣiṣẹ́ ọ́fíìsì nísìn, kálukú ló ní láti kọ́ sí ọwọ́. Iṣẹ́ ọwọ́ kó o tó kọ́, kó o tó mọ̀, kó o tó mọ̀ rówó ń bẹ̀, ó lè yí years tó take. Wọ́n náà wà ní fẹ́ kọ́ sí ọwọ́ lásán láì lọ́lé ìwé, ó lè yí ọdún tó ná sí. Gbogbo wàhálà yẹn kò jẹ́ kí marriage ó yá mọ́. Àti pé àwọn kan tiẹ̀ wulẹ̀ choose láti mọ́ tètè marry nítorí ẹ̀sìn. Ẹ̀sìn ló tún ti àwọn débẹ̀ o. Ìyẹn ni Ìmámù Gazali ń sọ ọ̀rọ̀ àwọn, ìyẹn ni Ìmámù Gazali ń sọ ní inú tírà yìí fún wa. Nínú àwọn àyà tí Ìmámù Gazali fi dá wa lẹ́kọ̀ọ́ níbẹ̀ náà ni a máa sinmi ètò wa yìí sí, lábẹ́ pé ó ṣeé ṣe kára àwọn kan tán fẹ́ pè wọlé. A ṣàdéhùn fún wa pé àmọ́ fàsíkólẹ̀ fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ pè wọlé fún wa ní làákàyà bí ní ìbéèrè kan sí kejì tán fẹ́ bi wá. Òun ni pé wọ́n lọ́lọ́run ọba àlekèọlá wọ́n sọ nínú Súrátù Nur, àyà 20, àyà 32, Ó ní wa ankihul ayama minkum wa salihina min ibadikum wa imaikum. Ẹ fi ìyàwó fún wọn, ẹ yọ̀ǹda obìnrin yín fún wọn. Al-ayama minkum, àwọn tó single nínú yín tí ò tí ì níyàwó àbẹ́ni tí ò tí ì lọ́kọ, ẹ fi wọ́n lọ́kọ, ẹ fi wọ́n níyàwó, ẹ fún wọn níyàwó, ẹ ràn wọ́n lọ́wọ́ bí wọ́n ṣe má rí. Wasalihina min ibadikum, àtàwọn ẹrú tẹ́ ẹ ní jọ́táyé ń ṣòwò ẹrú tán lẹ́rú, àwọn tó bá jẹ́ ẹni rere nínú àwọn ẹrú tẹ́ rí para wọn balẹ̀, ẹ ràn wọ́n lọ́wọ́ bí wọ́n ṣe rí bí márì, tó bá tọrọ obìnrin ẹ fún un. Wa imaikum, àtàwọn ẹrú lóbìnrin náà. Ọlọ́run ní in yakunu fuqara, tẹ́ bá rí wọn láláì ní, ọmọ kéwú ni kò tí ì ní nǹkan kan, ọmọ yunifásitì ni kò tí ì níṣẹ́ lọ́wọ́, ẹ ràìmọ́ ẹni tó níṣẹ́ lọ́wọ́ lọ́ọ́ bá mú wálé eléyìí ò tí ì mọ ní tí ó ṣe. In yakunu fuqara, tẹ́ bá rí láláì nílé ni, yughnihimullahu min fadlihi. Ọlọ́run ọba àlékè ọlọ́ọba tó ní jùlọ, ó ní òun ready, òun dẹ̀ ṣe ládéhùn pé òun ó padà rọ̀ wọ́n lọ́rọ̀, òun ó padà ṣàánú wọn. Yẹn ni pé tí wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn náà, ẹ yọ̀ǹda fún wọn kán fẹ́ra wọn. Ẹ má jẹ́ kó jẹ́ pé excuse yín ni pé kò ní, kò ní, kò ní, kò ní, kò ní. Wallahu wasi'un alim. Ọlọ́run ọba, ọba tó gbáàyè ni, ọba tó mọ tẹ́ẹ̀mọ̀ ni. Ẹni tí ò nílé ní lè padà ní lọ́la, ẹni tó sì nílé ní lè padà mọ́ ní mọ́. Solution yìí lọ́lọ́run fún wa. Ẹ rí i pé ọ̀rọ̀ níbí nígbà tọ́lọ́run sọ, ó dájú ẹ̀ kọ àwọn bàbá ìyàwó àti bàbá ọkọ, àwọn auliya ńlọlọ́run bá wí bí léyìí tó lálàáfíà jù nínú ọ̀rọ̀ àwọn onímọ̀, wípé ẹ̀yin tí àṣẹ ń bẹ lọ́wọ́ yín láti yọ̀ǹda ọmọbìnrin fẹ́ni tó wá tọrọ ẹ̀, ẹ̀yin táṣẹ ń bẹ lọ́wọ́ yín lérí ọmọkùnrin yín tẹ́ bí pé lọ́ọ́ má rí, lọ́ọ́ mú ìyàwó wá, àbótí ẹ̀ sọ pé daddy mo fẹ́ marry, ẹ̀ wá ń jágbe mọ́ lọ́ni, ẹ má ṣe bẹ́ẹ̀. Ankihul ayama minkum, ẹ yọ̀ǹda fún wọn kán marry o. Wasalihina min ibadikum, àtàwọn ẹrú náà tán bá láwọn fẹ́ marry, in yakunu fuqara yughnihimullahu min fadlihi. Ẹ má sọ yìí pé kí ló tí ì ní nísìnyí tó fẹ́ máa tó fẹ́ tó jẹ́ tóbìnrin lọ fẹ́ máa ríro. Tí ó bá ti rí tóbìnrin rò lọ́nà àlàálì, yóò rò lọ́nà míì. Ẹ ṣàánú wọn, torí ìjọ tán bá padà á máa tú ọ̀yẹn náà tán bá fẹ́ marry, ẹ má jẹ́ kí marriage wọn máa ní problem. Ẹ jẹ́ kí wọ́n tètè marry as early as possible. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ bí àwàdà ni táwọn èèyàn bá ń sọ pé kí ló tà Nẹ́bí sàlám marry ìyàwó Aisha ní age tó early tó bá yẹn, tá a bá assume pé story yẹn correct, pé age ìyàwó Aisha ń bẹ lọ́mọ ọdún 6 ni wọ́n fẹ́ tòótọ́, tá a bá assume pọ́ correct, torí àròyé pọ̀ lérí rẹ̀ pé kí ni age rẹ̀ gangan. So kìí ṣe pé bóyá age yẹn lójútùú, eríṣiríṣi ẹgbà wá ọ̀rọ̀ ló wá lérí pé age rẹ̀, age tó ti àwọn ẹgbà wá mi wá lérí pé age rẹ̀ ti dàgbà dáadáa kó tó di pé ọmọ àrí, kódà ó ti wọ bí 18. Ọ̀dà tó bá tiẹ̀ wá jẹ́ pé ọmọ ọdún 6 náà ni, ṣé ẹ mọ̀ pé ńjọ́ tára ayé ń fẹ́ yàwó, tóbìnrin sì wà ní 16, tóbìnrin wà ní 17, 18 tán marry ńgbà náà, concept yẹn ò ní strange sí wọn dàbí ìgbà tí obìnrin ti ń marry ní age of 35 nísìn, age of 32 yóò ṣẹ̀ṣẹ̀ lóun ṣègbéyàwó nírú àwọn age yẹn. Ṣe é mọ̀ pé nígbà tá a ti báyé kan bí abáyé kan yìí, yóò jọ look so strange lójú age of 6, age of 6, nítorí a ti jìnnà sí ìgbà yẹn gan. Age tá a ti marry nísìn ti jìnnà sí ìgbà yẹn gan. Age tán fi marry tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í pẹ́, kì í jìnnà, kódà nítòsí tiwa náà níbí nílẹ̀ Yorùbá. Ṣẹ́ni bí ṣe ń pẹ́ sí tí ń sún síwájú sí yẹn ni problem ń kan àwọn marriage tá a fẹ́ establish sí, àfi èyí tí Ọlọ́run bá fẹ́ tò lọ́nà tiẹ̀. Ẹ̀sìpẹ́ àpẹ́ jẹun kì í jẹ̀bàjẹ́ lọ́lọ́run fẹ́ ṣe tiwọn. Àmọ́ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀, tẹ́ ẹ bá ti jẹ́ ọpẹ́ kan tó marry, torí kálukú ti ní lifestyle tó use mọ́. Ṣe rí igi tútù tá a fi lọ́lẹ̀ nígbà tí ń bá ń bẹ kékeré, ó dùn sáré já, ẹ já bí ẹ̀fọ́ ni nílẹ̀ ńlẹ̀. Igi tí ó bá sì jẹ́ ọ̀mọ̀dán tó tutù kékeré, òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ sílẹ̀ ńlẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń wù bí kókó ló sì rí ńlẹ̀ ńlẹ̀, ẹ lè sáré fà á tù kẹ sáré fà á já. Ẹ tó ẹrú tí ó fà á já bẹ́ẹ̀ lẹ́yìn 20 ọdún, lẹ́yìn 30 years, tígi yẹn bá ti digi àràbà, ẹ ṣẹ̀ṣẹ̀ lọ wá sọ àtàwọn tán mọ́ gígi láti wá gé ni. Ẹ lè bend ẹ bó ṣe wọ̀nyí máa ń kí ẹ fẹ́ tẹrí igi yìí bá fún eléyìí, toró ti pẹ́ kó tó marry, ó ti use mọ́ freedom, ó ti use mọ́ lifestyle kan, particular lifestyle kan. Ń retí obìnrin tí ó bá wọn gbà bẹ́ẹ̀, ń retí ọkọ tó gbọdọ̀ bá wọn respect ẹ bẹ́ẹ̀. So commonly tí mo sábà ṣẹlẹ̀ ní ó wà nù major problem tá a ní tí ń fa kọ́pọ̀lọpọ̀ àwọn marriage wa kọ́ mọ̀ pẹ́ mọ́.
Ọlọ́run ankihul ayama minkum, àwọn tó wá tọrọ ìyàwó lọ́dọ̀ yín tí wọ́n jẹ́ single, àbáwọn tó wá tọrọ, àbáwọn obìnrin tẹ́ fẹ́ fi lọ́kọ, ọkọ tẹ́ fẹ́ fún níyàwó, tí wọ́n bá jẹ́ single, ẹ tètè yọ̀ǹda fún wọn kán marry. Ẹ má jẹ́ ká ìlówó lọ́wọ́ jẹ́ excuse. In yakunu fuqara, tí wọ́n bá tì nílé ní yughnihimullahu min fadlihi, Ọlọ́run lè padà fún wọn lọ́la nínú ọlá rẹ̀. Wallahu wasi'un alim. Rọ́bà tó ní púpọ̀ lọ́lọ́run, ó sì mọ̀. Wá ní wal yasta'fifi alladhina la yajiduna nikaha. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́yìn náà wá fẹ́ marry, communication tọ́lọ́run wá dájú rẹ̀ kọ ẹni tó fẹ́ marry ni. Ẹni tó fẹ́ fìyàwó fún yàn lọ́lọ́run bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní ẹ má wo current condition àwọn tó wá tọrọ ìyàwó lọ́dọ̀ yín, ẹ má wo current condition ọmọ yín ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó. Ẹ má sọ pé àkìlò tí ní lọ́wọ́ tó fẹ́ fẹ́ yàwó wò yìí, tó bá yẹ kó tó lóun fẹ́ sínú, ẹ encourage ẹ. Tó sì rí ẹ, ó ti rí mọ̀lẹ́bí obìnrin tó fẹ́ fún níyàwó, ẹ encourage ẹ lélẹ́rẹ́, ẹ má discourage ẹ. Náà ọ̀rọ̀ wa kan obìnrin fún rẹ̀ àtọkùnrin tó fẹ́ marry tí ó sì sówó lọ́wọ́ ẹ̀. Wal yasta'fifi alladhina la yajiduna nikahan. Wọ ọkùnrin tó ò tí ì rí bá ti ṣe é ń pé obìnrin tó lè gàrí nì, àbí tí wọ́n ready láti gba owó erí tó ṣe déédéé tó ní ò tó nǹkan, gbogbo ẹbí tẹ́ ti fẹ́ lọ tọrọ ìyàwó, nǹkan tán kà á lẹ̀ ojú agbára rẹ lọ. Hatta yughniyahumullahu min fadlihi. Ọlọ́run ní ọ̀ya solution tiẹ̀ ni pé máa ṣe istinfaf, ìyẹn ni pé máa rẹjú ńlẹ̀, máa ṣe ìtọ́jú ara, ìmójútó ara, pé láti má ṣe ń tọ́lọ́run ọ̀fẹ́ títí fá hatta yughniyahumullahu min fadlihi, tọ́lọ́run ó fi rọ̀ ẹ́ lọ́rọ̀. Mọ́ sọ pé ó máa rí ní tipa tòun tà ní torí responsibility ló fẹ́ wà mọ́yà ṣẹ̀ṣìrì. A ní kí ẹni tó fẹ́ má rí ó bẹ̀rù responsibility, ìyẹn ọkùnrin, kọ́mọ wọ ọmọ yà ń tipa pé ṣe bí ẹ ṣáàjà ṣe wò, Ọlọ́run ọmọ bàṣírí, ẹ ṣáàjà ṣe mọ́ wọ ọmọ yà ń tipa. Ọlọ́run ní tọ́ ọ̀bá tì nílé ní istafif, ìyẹn ni pé mọ́ rẹ júnlẹ̀, mọ́ ṣe ń tó yẹ kọ́mọlúàbí ó ṣe tí ò ní jẹ́ kí ara ọmọ dọ̀ láàmú, mú un mọ́ra. Istafif, mọ́ mú un mọ́ra hatta yughniyahumullahu min fadlihi, tọ́lọ́run ó fi rọ̀ ẹ́ lọ́rọ̀. Ìwọ kọ́ ni kó o píríìtì pé ọlọ́rọ̀ lọ́lọ́run yọ̀rọ̀ ọlọ́rọ̀ bẹ̀tẹ̀ àwọn òbí rẹ tán lè ràn ẹ́ lọ́wọ́, àbáwọn òbí ìyàwó tán fẹ́ fún ẹ níyàwó tán retí kó lówó lọ́wọ́, àwọn lọ́lọ́run wá ń pẹ̀tù sí lọ́kàn yìí pé ẹ má retí kó tí ì lówó lọ́wọ́, ẹ fún un bẹ́ẹ̀, mo lè padà help ẹ. Àwọn nìkan wù ẹ́ ṣe, ìwọ kọ́ ni kó kọjá àyè. Ìtumọ̀ rẹ̀ nu, ìwọ má kọjá àyè tiẹ̀ láti máa sọ pé ọ̀fẹ́ ń tipa ta ìlówó lọ́wọ́ yìí náà ni tàìtì níṣẹ́ lọ́wọ́ yìí náà lọ́ọ́ máa rí tipa mọ́ sáré bẹ́ẹ̀. Àwa ń communicate àwọn tó níyàwó lọ́dọ̀ tán lè fún ẹ pé ẹ ṣàánú ẹ, ẹ fún ẹ mọ́ tí ìwò déédéé ti ń bẹ lọ́wọ́ rẹ̀ lénìí. Alladhina la yajiduna nikahan, agbára rẹ̀ ò tí ì kákọ́ márì, Ọlọ́run ní mọ̀ mú mọ́ra títí tọ́lọ́run ó fi ràn ẹ́ lọ́wọ́. Walladhina yabtaguna alkitaba mimma malakat aymanukum fakatibuhum in alimtum fihim khayra. Ọlọ́run bá ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ nínú Suratu Nur. Èyí ni ìdásí Al-Qur'an lérí pé báwo ló ṣe yẹ ká palẹ̀mọ́ fún marriage nípasẹ̀ mo ti ní, mi ò tí ní, mo ti ní tó béèrè fún, mi ò tí ní tí ó béèrè fún. Ọ̀rọ̀ míì tó tún yẹ kí kálukú rántí òun ni pé ṣé rí Ọlọ́run lọ́mọ tí ẹnìkan ọmọ, Ọlọ́run dẹ̀ lórí tẹ́nìkan ò rí. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn nínú ayé tó yẹ sí pé ìgbà tí wọ́n marry tán lọ́lọ́run tó ṣàánú wọn. Bó o ṣe ń delay marriage rẹ wọn, ó ṣeé ṣe kó ẹ pé òun delay ọ̀nà ọ̀la rẹ ni, pé torí gbogbo ibi tí yẹn junction kọ̀ọ̀kan tí yẹn máa ń bá ayé dé, tí yẹn máa ń bá ṣẹ̀mí dé, ńlọ́lọ́run tí máa ń mú ìyípadà wá sí ìgbésí ayé ọmọ ènìyàn. Ó jẹ́ àṣà Ọlọ́run tí máa sábà dánwò. A máa yí padà láti bí dáadáa sáìdá, láti bí àìdá sí dáadáa, láti bí ìrọ̀rùn síbi líle, láti bí líle síbi ìrọ̀rùn. Ṣe sí pé gbogbo oríta mẹ́ta tó bá ń báyé rẹ dé, àbí gbogbo ibùdó kọ̀ọ̀kan ló ti mọ̀ fura mọ̀ pé láti ìgbà báyìí ni nǹkan báyìí ti yí padà sí dáadáa fún mi, láti ìgbà báyìí ni ò ti rọrùn fún mi mọ́. Márèjì jẹ́ kan nínú tí aráyé fura sí pé a sábà máa jẹ́ bodè kan tí Ọlọ́run ti máa yí nǹkan padà fọ́mọ ènìyàn, bóyá sí dáadáa àbí sí líle sáìdá sí ìmọ̀ yí padà bẹ́ẹ̀. Ẹ̀rù fi máa bà àwọn èèyàn ẹ bá fẹ́ dájú kọ márèjì. Àwa mọ̀ nínú mọ̀ Ọlọ́run ọba, nínú palẹ́sì rẹ̀ àti tó ti mọ̀ ṣáájú jẹ́ nìkan ọmọ. Ó ṣeé ṣe kó ẹ́ sí pé líle tí gbogbo nǹkan le àti tí ò tí dẹ̀kun yẹn, ó ṣeé ṣe kó ẹ́ sí pé ìrọ̀rùn rẹ̀ ń bí márèjì ló fi sí. So mọ́ kanra mọ́ márèjì nǹkan ara no no no, kò tí ì yá nìsan rárá rárá, kò tí ì yá nìsan rárá. Ó ṣeé ṣe kó ẹ́ sí pé bẹ́ẹ̀ lọ́lọ́run fi dẹ̀kun ọ̀rọ̀ rẹ̀ sí. Ọlọ́run tún sọ̀rọ̀ ń bomi nínú Al-Qur'an nígbà tí ń encourage marriage, tí ń sì ń jẹ́ ká mọ Bó ló ṣe dáa tó ń ròyìn àwọn ẹni rí. Alladhina yaquluna rabbana hab lana min azwajina wa zurriyatina qurrata ayunin waj'alna lilmuttaqina imama. Àwọn tá a pè lẹ́ni rí, àwọn ibadur Rahman, àwọn ẹrúsìn Ọlọ́run ọba òótọ́, àwọn tán fara dolẹ̀ fọlọ́run, tọ́lọ́run lóun appreciate wọn. Alladhina, ó láwọn tó yẹ sí pé yaquluna rabbana, nínú àdúrà tán máa ń ṣe ni pé kán sọ pé Ọlọ́run ọba wa o, hablana min azwajina, ó sì fún wa, yọ̀ǹda fún wa nínú àwọn ìyàwó wa, wa zurriyatina, àtàwọn ọmọ tá a bí, qurrata ayunin, ìtutù ojú, fàwọn ọmọ wa dùn wá nú kalẹ̀, sàwọn ọmọ wa lọ́mọ rí, àwọn ìyàwó wa náà fi dùn wá nú, waja'alna lilmuttaqina imama. Ọlọ́run ṣe wá ní aṣáájú fáwọn olùbẹ̀rù Ọlọ́run, ṣe wá ní aṣáájú fáwọn olùbẹ̀rù Ọlọ́run. Ìyẹn nípa àwọn ẹni rí, àwọn wàlí Ọlọ́run tó pè ní Ibadur Rahman, wọ́n máa níyàwó. Àwọn tí wọ́n máa níyàwó ni Ọlọ́run yìn, ó fi ìyàwó yin àwọn ẹni rí nínú tọ́lọ́run fi encourage marriage, ó tún jẹ́ kan. Ó sì ń ròyìn àwọn ànábì Ọlọ́run ọba. Ó ní walaqad arsalna rusulan min qablika wa ja'alna lahum zurriyatan azwajan wa dhurriyya. A ti rán àwọn kan ṣáájú Muhammadu sí arán sáwọn èèyàn. Bá a ṣe rán wọn sí àwọn èèyàn tán sì jẹ́ ànábì Ọlọ́run ọba tó, àwọn náà mọ̀ níyàwó, wọn dẹ̀ bímọ. Àwọn ànábì Ọlọ́run níyàwó, wọ́n ń bímọ. Ìyẹn àwọn tọ́lọ́run ránṣẹ́ tí wọ́n bízì ti ṣe Ọlọ́run, wọn wá bízì tayọ kán níyàwó kán lọ́mọ. So èyí ṣe tí wò ní níyàwó, èyí ṣe tí wọ́n náà ní bímọ. Ànábì sallallahu alayhi wa sallam wa ní, wọ́n ló ní ànìkáhu sunnati faman raghiba an sunnati faqad raghiba anni. Ní pé ká márì, ká níyàwó, kóbìnrin náà lọ́kọ, ìlànà èmi Muhammadu ni. Ẹni tó bá sì lóhun ò ní tẹ̀lé ìlànà mi, tó ní tèmi òun òun, faqad raghiba anni, irú ẹni bẹ́ẹ̀ mi ni ọ̀ láìkì, kì í ṣe ìlànà mi nìkan ni ò fẹ́ràn, kò fẹ́ràn èmi Muhammadu náà. Mọ́ pàpè mara àfẹ́ ànábì, mọ́ pàpè mara pé òun súnà ní ẹ̀ńgbà tí ìlànà ànábì ọ̀bá wọn láti tẹ̀lé. Ṣẹ̀sì rí nǹkan dó hadith yìí, àwọn àfọ mímọ́ hadith ọmọ àròjọ tó pọ̀ lérí rẹ̀. A dẹ̀ ti sọ fúnra wa ń jẹ́jọ́ pé hadith pọ̀ nínú tíra yìí tí àròyé pọ̀ lérí ẹ̀, àmọ́ ó ṣe kò ṣe, ó pè wá síbi nǹkan rẹ̀, ó pè wá síbi marriage tálkùránì náà ti pè wá sí. Nínú ọ̀rọ̀ míì, wọ́n là nàbì sallallahu alayhi wa sallam ní tanakahu takthuru fa inni ubahi bikumul umama yawmal qiyamah hatta bisaqt. Ó ní ẹ máa márì, ẹ máa lọ́kọ, ẹ máa láya, nítorí pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa pọ̀ sí i, ìyẹn ni pé ẹ máa bí ẹ máa rẹ̀. Fa inni ubahi bikumul umama yawmal qiyamah, mo fẹ́ fi yín yan gàn pé ìjọ tèmi lọ́pọ̀, ìjọ mi lọ́pọ̀, ìjọ mi lọ́pọ̀. Mo fẹ́ rí yín fi yan gàn tó bá dijọ́ ìkànnì, so ẹ máa pọ̀ sí i. Hatta bisaqt, kódà àwọn ọmọ tó ṣù wọn bá pé, ọmọ tó jábọ́ nínú ìyá rẹ̀ tó ṣù rí ò pé, àwọn yẹn náà wọ́n tún kà wọ́n kúnnú ìjọ mi, mo fẹ́ fi wọ́n ṣe yànga. Anabi sallallahu alayhi wa sallam wọn ló tún sọ ń bò mí pé man taraka tazwija makhafata al-ila falaysa minna. Kì í sara wa ó jàre, kò sí dáadáa, ó sí dáadáa tó tẹ́rù bá ń bà ọ́ nítorí pé kí lọ́wọ́ àfi dìyàwó yẹn lọ́wọ́ afakọ́ mọ́ màá rí. Torí ẹrù bíbà yẹn ò ní limit. Ọ̀tọ̀lẹ̀rù bíbà responsibility wọn náà mọ̀ pé o ò lè reach minimum requirement, èyàn ẹ̀rù ní láti bà ọ́. Wa in khiftum bẹnu alukur'ani pé ẹ̀rù ní láti bà yín, tẹ́rù bá ń bà yín láti lè maintain ìyàwó tó pọ̀, fẹ́ yọ kan. So nọ́mà kẹ́rù ọbọmọlúwàbí pé àbò ní ṣe máa ṣe ẹ̀tọ́ Ọlọ́run ọba lérí wọn, ẹ̀rù Ọlọ́run náà ní ń bà lára marriage. Àmọ́ ẹ̀rù mi ń bẹ tó yẹ sí pé imaginary ẹ̀rù bíbà ni khawf wahmi. Ó ti ní nǹkan kan lọ́wọ́ tẹ́lẹ̀, ó ní tíyàwó lè manage lọ́wọ́, but ó tún retí level kan. Ó fẹ́ kọ́lé sájà, ó fẹ́ nílé ní Maitama kó tó marry. Ntọ́ set síwájú rẹ̀ ní kò wá realistic. So ó gbé nǹkan kan síwájú pé bóun ṣe gbọdọ̀ rí ni tóun ọba marry. Ó gbà pé tóun bá below standard tóun gbé síwájú, ó lò sí lòun, òun ò tí ì rí jẹ, òun ò tí ì níláárí. Àsìkò tí sì ń sọ̀rọ̀ yẹn náà, ó ti ní nǹkan tí àṣebí fóònù ọwọ́ dúdú wa yìí ó léye tá a fi ń bọ̀, tá a fi ń ra data sí rí ẹ̀. Tó yẹ pé tẹ́lómi bá má rí bóyá dúdú tí ó mọ̀ ná tí ó fi mọ̀ maintain ilé gan ojú báyẹn lọ. So yóò ra wifi, yóò sọ ṣe subscription, yóò ṣe gbogbo ẹ̀ kó tó ná, ṣe gbogbo ìnáwó yìí tán. So owó tẹ́lómi tí wọ́n fi ń ṣe fàájì, tí fi ń ṣe fàájì, tí fi ń lọ, tí fi ń bọ̀, àti ibi tọ́kàn àti ibi tí ọkàn tó bá estimate gbogbo ẹ̀, àwọn tán níyàwó ńlé ní iná jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ gbé sọ́kàn pé òun ọ̀ṣá ti wà òkè, òun ti wà òkè, nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ní ń wò tó fẹ́ fi ṣayé.
So ẹni tí ń bá ń sọ pé òun ò ní fẹ́yàwó nítorí bẹ́ẹ̀, kì í ṣara wa. Anabi sallallahu alayhi wa sallam ni wọ́n lọ sọ bẹ́ẹ̀. Níbòmíì wọ́n là anabi ní sallallahu alayhi wa sallam kí man istata'a minkumul ba'ata, ẹni tó bá lágbára láti lè bọ́ ẹnu, láti lè bọ́ abẹ́. Bá n tó ń jẹ́ bá àtù ní pé ó lè bọ́ ẹnu, ó lè bọ́ abẹ́. Tó bá lè bọ́ ẹnu, tó bá lè bọ́ abẹ́, ó tí ì qualify láti marry. Wọ́n fẹ́ obìnrin tó máa fìyà jẹ nípasẹ̀ ẹ funfun lóúnjẹ àbí nípasẹ̀ funfun ní ìbálòpọ̀. Man istata'a minkumul ba'ata, so ní ó fi jẹ́ halali fún obìnrin láti dissolve marriage nígbà tọkọ rẹ̀ ó bá lè satisfy ẹ̀ mọ́ lérí bed. À ń bọ̀ wá sọ̀rọ̀ débi gbogbo àwọn kíní wọ̀nyí o. Torobìnrin wa bá Nàbí sallallahu alaihi wasallam tó fẹ́ ju ọkọ rẹ̀ sùn pé ọkọ mi ò lè yíra padà níbùsùn, kò lè yíra padà níbùsùn. So kò yé ṣe ń tóbìnrin ọmọ tijú rẹ̀ ń pé ẹ ṣé wọn ní máa fojú aṣẹ́wó wò mí, wọn ní máa fojú kíní kan wò mí ẹ látara bẹ́ẹ̀. So ẹ jẹ́ mọ́ ọrùn mọ́ra. Tó bá rún mọ́ra tí mọ́nì rẹ̀ ọ̀gbá mọ́, yọ padà máa tẹ̀sẹ̀ bọ̀ bòmí ìtọ́lọ́wọ́n ọ̀fẹ́. Islam yìí ṣe ẹ̀sìn tí mọ́ ẹ̀sìn tọ́jà fóbìnrin gan ní Islam. So tá a bá ti ń treat ọ̀rọ̀ marriage àtàwọn ẹ̀tọ́ tóbìnrin nínú marriage, tára ayé máa dáwọ́ bò, kálukú ó rí wípé ẹ̀sìn tó liberate obìnrin jù Islam ni. Àmọ́ ó ṣe níwọ̀ntúnwọ̀nsì ní ìtóbìnrin ò tún fi ní kọjá yìí. Ṣe é mọ̀ pé ó tọ́ fún obìnrin nínú Islam, tọkùnrin bá ní accident lápèjúwe, àbí àìsàn kan kọlù débi tí ò lè báyàwó rẹ̀ ṣe mọ́, tí ò lè satisfy ìyàwó rẹ̀ mọ́ nípa àbálòpọ̀, ó tọ́ fún obìnrin láti béèrè fún káwọn dissolve marriage, léyìí tí ò gbọ́dọ̀ tijú rẹ̀. Ẹ̀gbọ́, kò gbọ́dọ̀ tijú kó máa rò pé àbọ̀dálẹ̀ lòun ńgbà tí ó lálàáfíà ìṣàjọ ń ṣe ni, ńgbà tó ti wá ní stroke yìí, ọ àfilẹ̀ báwọn ni, ta ni ó máa tọ́jú rẹ̀? Ah no, deal wọn ọ̀gbá yìí pé ọ̀rọ̀ marriage yìí ṣe nínú Islam kì í ṣe for better for worse o. Theory for better for worse yẹn, Islam establish rẹ̀ láàrin nínú tí ń jẹ́ marriage. Ó wánú marriage yìí pẹ̀lú expectations, ó wánú marriage yìí pẹ̀lú pé nínú responsibility ọkùnrin ni kó tọ́jú òun, nínú responsibility ọkùnrin ni kó lè súnmọ́ òun. Nígbà tọkùnrin ó bá ti lè ṣe é mọ́, ó tọ́ fún ìyàwó láti sọ pé ẹ yọ̀ǹda mi, mò ń lọlé bàbá mi, láì fìtìjú sí i. Yóò gbà ládàá pẹ̀lú, yóò gbà ládàá pẹ̀lú tọrọ wá sí ẹ̀ ju kó wá kàn jókòó, kó máa wá rúnra mọ́lẹ̀, kó máa wá lọ ṣe nǹkan míì tọ́lọ́wọ́n fẹ́ lọ. So obìnrin, ọkùnrin tóun náà bá sì smart, tó bá gbẹ́sìn yìí, ké sí ìyàwó rẹ̀ pé wo, mi ò lè ṣe kinní yìí mọ́, mo yọ̀ǹda rẹ̀, kó tètè máa lọ. So gbogbo ẹ̀ á padà sọ̀rọ̀ débẹ̀ àti kí ló wáyé nínú àwọn tírà Islam lórí gbogbo àwọn ẹ̀tọ́ wọ̀nyí. Tó ń tí à ń ṣàlàyé fúnra wa ní albáà, ẹni tó bá ti lágbára láti lè súnmọ́bìnrin, ó ti mọ ọkùnrin gẹ́gẹ́ bí obìnrin, àbó ti mọ obìnrin gẹ́gẹ́ bí ọkùnrin, ìnáwó tó tún béèrè fún náà ó ní i lọ́wọ́, ó lè fi di ẹnu, ó lè fi di abẹ́, falyatazawwaj. Ànábì ní tọ́kàn ní kó lọ marry. Fa innahu aghaddu lil basar. Kọ́ marry yẹn, kó o fẹ́yàwó, òun ni ó jẹ́ kó o máa rójú rẹ̀ ńlẹ̀. Ẹni tí ò tí níyàwó máa wò haranharan ni, gbogbo tó bá kọjá ní ọmọ wò, bóyá bí ìgbà pé obìnrin kan ló tún kọjá, òun jẹ́ ń sáré wò. Islam ní arẹjú ńlẹ̀, kò ní rí tiẹ̀ rẹ̀ ńlẹ̀ o. So ẹyin tó lè ràn ọ́ lọ́wọ́ láti rójú rẹ̀ ńlẹ̀ ni pé aghaddu lil basar, kó marry, wa ahsanu lil faraj, wa ahsanu lil farj, ó sì ṣọ́ abẹ́, ó protect abẹ́ rẹ̀ láti má ṣe ti Ọlọ́wọ̀n ọ̀fẹ́. Ẹni ó bá ti wá lágbára, Ànábì ní fa alayhi bis-sawm, wa man lam yastati' fa alayhi bis-sawm. Ẹni tí ó bá ti lágbára, kó dún ní máa wẹ̀ gbígbà. Fa inna as-sawma lahu wija. Àwẹ̀ ó máa jẹ́ ẹ yóò máa jẹ́, wọ́n ṣe ń pè ìjánu tí ó máa fà ọ́, tí ó máa dá, yóò máa sẹ́rí rẹ̀ padà, nítorí I expect kí àwẹ̀ ó máa reduce ṣáwà, adùn obìnrin tí ń bẹ lára ọkùnrin. Arò bẹ́ẹ̀ pé yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lára obìnrin náà, even though ara àwọn kan ò tún gbà bẹ́ẹ̀ o. Àsìkò tán bá ń gbàwẹ̀ sí lára wọn tún máa dìde sí. So àwọn tí wọ́n bá tún rí bẹ́ẹ̀, solution míì wà tí àwọn èèyàn máa recommend. So bí kan ní kó máa mú òrombó, yóò máa pa àwọn àtọ̀mọ́ lára níwọ̀nba, tí èyí ṣe èyí tí ó ṣàkóbá rẹ̀, tí ò ní rọmọ bí tó bá yá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn olóògùn máa júwe fún àwọn èèyàn tí ara bá máa dà láàmú púpọ̀ bẹ́ẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ wa, a mú hadisi anabi sallallahu alayhi wa sallam mi wá Tí Anabi ti ní idha atakum man tardawna dinahu wa amanatahu. Gbogbo wọn yìí à ń kà jáde láti inú tírà Imam Ghazali ni pé gbogbo ìgbà tí ọba wa bá yín, man tardawna dinahu wa amanatahu, ẹni tẹ́ yọ́nú sí ẹ̀sìn rẹ̀, tẹ́ yọ́nú sí àmánà rẹ̀, nǹkan ọmọlúwàbí ni, ó ṣe é fobìnrin fún, ẹ̀sìn rẹ̀ náà wá fi yín lọ́kàn balẹ̀, kì í ṣe nìkan tẹ́ gbé obìnrin fún tí wọn ní rẹ́sìn ṣe, nítorí ẹni tí ọkọ ọmọ yín lẹ́sìn, tọmọ yín ó délé rẹ̀ tí wọ́n máa bẹ̀rù Ọlọ́run sí i, tẹ́sìn tó mú kúrò nílé ó tún pọ̀ sí i. Kì í ṣe èyí tí yóò délé ọkàn tán, ẹ fi irun wákàtí márààrún kí ẹ fi kọ́ dàgbà, ẹ fàwẹ̀ kọ́ dàgbà, ilé ọkọ ló dé tí gbogbo kinní yẹn ti jábọ́ mọ́ ọ lọ́wọ́. Ọkọ ọkùnrin tẹ́ fọmọ fún tẹ́sìn ó jábọ́ mọ́ ọ lọ́wọ́, ẹ Islam ò ní ẹ fún lọ́mọ. Ó ní idha atakum, tó bá ti dé báyìí, man tardawna dinahu, ẹni tẹ́ yọ́nú sẹ́sìn ẹ̀, wà amanatahu, tó dẹ̀ jọmọlúàbí. Ẹ̀ nígbà míì yẹn máa lẹ́sìn pé ah, wàláhì, kọ́dà ọpẹ́ mọ́sálásí jáwọ́ lọ bẹ́ẹ̀ tí ń wo yẹn, ó di àáfàá ni, ó há díndín Kùránì, ó ṣe kíní kan, àmọ́ kò lámọ́ náà, kò lóko rírí. Bẹ́ẹ̀ béèrè orúkọ rẹ̀ ládùúgbò, wọ́n ń ṣèpèlè ni. Bẹ́ẹ̀ béèrè rẹ̀ láàrin àwọn ọ̀rẹ́, kò jó kọrí ńbẹ̀. Nínú ẹbí rẹ̀ gan kò sunwọ̀n. Irú ẹni bẹ́ẹ̀ kò ṣe fọmọ fún. Ẹni tí ẹ bá rí àmánà lára ẹ̀, tẹrọ ọmọlúàbí lára ẹ̀, tẹdẹrẹsìn lára ẹ̀, fazawijuhu, ẹ má ní kò lájú tó nǹkan, àbẹ́ ẹ̀rí bí ṣe ń wò ni, ẹ̀rí bí ṣe ń ṣe ni, zawijuhu, ẹ̀ fún lọ́mọ. Illa taf'aluhu, òun àtọmọ yín ti nífẹ̀ẹ́ ara wọn, ọmọ yín náà lòun fẹ́ fẹ́, òun náà lòun fẹ́ fẹ́ ọmọ yín, ọlẹ́sìn ọlámọ́nà. Ẹ̀tú wa ní ẹ̀ nítorí pé kò ní master degree, nítorí pé kò ṣe kinní kan, kò tí ì ní business ńláńlá kan, kò ríṣẹ́ sílé epo, tẹ́ bá ti torí ẹ̀ tẹ́ ẹ̀ fún lọ́mọ, Ànábì ní takun fitnatun, ẹ fẹ́ bayé jẹ́ ni o, takun fitnatun fil ardi, ẹ balẹ̀ jẹ́ pátápátá, wa fasadun kabir, ilé ayé ó bàjẹ́ débi tí agbára tí yín ò ní ká mọ́. Ilé ayé ó bàjẹ́ débi tágbára yín ò ní ká mọ́. Ṣé kò tí wá bàjẹ́ báyìí? Ṣé ní tá Ànábì sallallahu alaihi wasallam sọ, ṣé ò ti ṣẹlẹ̀ báyìí? Ṣé ò tí ì ṣẹlẹ̀? Ń bí pé a kò tí ì tí gbọdọ̀ má rí, kò tí ì yá, kò tí ì yá, kò tí ì yá, àbí kẹ́ gbá, kẹ́ parí yunifásitì, kẹ́ parí masters, kẹ́ wá ṣe PhD náà, ìṣẹ̀ṣẹ̀ wá máa má rí. Àdìlé marriage, ẹ wo bí àdìlé rẹ̀ dé. Nature dẹ̀ wà delayed. Àdámọ́ ọkùnrin, àdámọ́ obìnrin ń bẹ lára wọn tí ò níbi tí wọ́n fẹ́ gbé kọ́. Wọ́n ti gbé marriage kọ́, bẹ̀tẹ̀ àdámọ́ ò ṣe gbé kọ́, òun ń dààmú wọn on daily basis. Kódà ibi àtúlò ayé kan yìí, ní tí ó máa dààmú ọkùnrin, tí ó dẹ̀ máa dààmú obìnrin, ó tún ju tayé ìjọ́un lọ, a lè sọ bẹ́ẹ̀, torí pé ìríkùrí ń pọ̀ sí ayé ìjọ́un kò sí tó báyìí. So ní tí ó máa jí ọmọkùnrin lẹ̀ lára ọkùnrin, tí ó máa jí obìnrin lẹ̀ lára obìnrin fojoojúmọ́ pọ̀ sí. Ní tí ó gbọ́ lórí social media, lórí Facebook, lórí kinní kan, tí ó gbọ́ tí ó máa darẹ̀ láàmú ń pọ̀ sí. Ní tí ó rí tí ó máa dà á láàmú ń pọ̀ sí. Tẹ́ bá sì ní wọ́n máa dórí social media, ilé ìwé tí ó lọ gan láti lè mọ̀wé gan, ó nídìí social media, torí wọ́n ní wọ́n lè ní group WhatsApp group tí wọ́n ti ń ṣe assignment, ó nídìí email tí ó ti máa send iṣẹ́ sí lecturer rẹ̀. Ó ní gbogbo ń tẹ̀wé yẹn náà ló nídìí ọ̀nà tán fi ń lò positively. Àfikọ́ wà ń bẹ̀. Tẹ́ bá sì wà ń bẹ̀, kò ní ṣàìmọ̀ rí gbogbo nǹkan tí kò dáa yìí, kò ní ṣàìmọ̀ gbọ́ gbogbo nǹkan tí ò dáa, tí ó máa jí ìjọmọkùnrin lẹ̀ lára ẹ̀, tí ó máa jí ìjọmọbìnrin lẹ̀, tó fi mọ́ ń tà ń jẹ gan pẹ̀lú, tó fi mọ́ gbogbo àwọn advert tán lẹ̀ mọ́ títì káàkiri. Wọ́n bá polówó fóònù obìnrin wọn lò, wọ́n bá polówó anything tí ò relate mọ́ obìnrin gan, obìnrin ni wọ́n fi polówó ẹ̀. Tó ọkùnrin ò rí by nature, ẹ má sọ fún un pé ṣé kó wá fọ́jú kọ́ mọ́rìn lọ́nà mọ́ ni, nítorí yẹn lẹ̀ mọ́ ní làákàyè, oṣù kan ó lè mọ́ ti kúrò lọ́pọlọ rẹ̀. Tí ẹ pé kìí ṣòun ní pè wá kíní yẹn máa wá dà á láàmú lójú oorun, yóò máa dà á láàmú lójú àrùn. Ẹ sì ní kò tí ì gbọdọ̀ má rí, kò tí ì gbọdọ̀ má rí. Ẹ wo punishment títí títí fá tí ó fi wá dé stage kan. Tẹ́ bá ti wá yọ̀ǹda fún kọ́ má rí nígbà náà, òun àtẹni tán jọ fẹ́ bára wọn pàdé, ó ṣeé ṣe ká má dọ̀ra wọn yé bọ̀rọ̀, torí pé nǹkan àwọn nature kan ti gan mọ́ ẹ lára. Àwọn yẹn ní expect ní wá lára partner tí ó bá fẹ́. Nígbà tán ń bẹ ní tútù, táwọn méjèèjì lè ẹ lè rọ́ wọn fúnra wọn, wọ́n lè amend láti lè gbọ́ra wọn yé, láti lè jọ ṣayé. Nígbà náà restrict wọn láti marry. Ìgbà tán ti gan tára wọn ti lé, ẹni wọn á lè marry báyìí. Ẹ wá ní kí ló tí marriage wọn ń tú láàrin oṣù kan, láàrin oṣù 2? Fàsádù kan nù, fìtínà kan nù tá Nàbí sọ̀rọ̀ sálà mọ́ sọ. Fìtínà míì tún ni pé ẹni wọn mọ̀ marry ni wọ́n máa ṣe gbogbo ntẹ́ni tó ti marry ń ṣe. Kódà tẹ́yìn òbí gan tó padà mọ̀ sí nígbà míì, tẹ́mọ̀ kí láwa sí àwọn máa àsìkò sí ẹ̀ kíní kankan ta ní wá bá jìn kan mọ́ nísìn. Tẹ́yìn náà ti mọ̀ pé wọ́n ó ṣe kínní yẹn, ẹ máa tún sọ fún wọn kán tó ṣe pìtọ́, ẹ ṣáà mọ̀ tẹ́ ń ṣe, ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dọ́gbọ́n sí i pé kọ́ má di Oyún. Kódà aróbì tí ń dìídì mọ́mọ́ rẹ̀ lọ́sọ́dọ̀ dókítọ̀ tí wọ́n ó ṣe kíní ní táwọn tán ti marry ń ṣe gẹ́gẹ́ bí family planning tí wọ́n fi sára, yóò lọ ṣe fọmọ kalẹ̀ láti kékeré. Ó gbajúmọ̀ dáadáa, yóò ṣe fọmọ kalẹ̀ láti kékeré pé tó àwọn ọmọ yìí wọ́n kàn láwọn wà ní secondary school ní gbogbo táwọn tán ti wà nílé ọkọ ń ṣe wọ́n ń ṣe sáàmọ́ gbòyún wálé, ẹ lọ kí ẹ lọ dé kíní mọ́ alápá kalẹ̀. Wọ́n á ṣe family planning, wọ́n lọ plant nǹkan sí lápá, wọ́n lóògùn fún un àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ń ṣe fọmọ lérí pé àwọn tó ń ṣáájú wọn tá a ti kà sẹ́yìn wájú lẹ́ẹ̀kan, àwọn tá Ànábì sọ̀rọ̀ sálàmù sọnù níbi tẹ́ ẹ bá ti jí wọ́n márì lásìkò tán ti láwọn fẹ́ márì yẹn, àsìkò tí ń wù wọ́n yẹn, ẹ jí wọ́n tètè ṣe o, ẹ ràn wọ́n lọ́wọ́ tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ bá ní ẹ fún wọn sùúrù, ẹ bá wọn sán náà tí wọ́n fi ní income kékeré kan táwọn náà fi lè mọ sustain ara wọn. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́kùn fìtínà tọ̀nù, fìtínà ńláńlá ó ṣẹlẹ̀ fil ardi lérí ilẹ̀, wa fasadun kabir, ayé ó bàjẹ́. Kódà interest inú marriage gan yóò máa reduce, marriage yóò máa decline, tó ráwọn yẹn ti mọ̀nà alternative tó fún wọn ní ìsinmi, tó fún wọn ní ìrọ̀rùn ju kán láwọn marry lọ. Ẹ já dúró síbẹ̀ gẹ́gẹ́ bí àkókò tá a ní láti fi bára wa sọ̀rọ̀, ó ti pé wákàtí kan. Ọlọ́mọṣáájú ṣe wá láǹfààní. Á tún máa tẹ̀síwájú lérí àwọn ẹ̀gbàwá ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ àwọn aṣáájú wa nípa pàtàkì marriage, àtàwọn tán sọ pé ah, marriage àwọn òròpọ̀ dáa tó nǹkan. Kódà náà àwọn afa Islam tán sọ pé ó dájú marriage lọ kí èèyàn dáwọ́ ọjà rí. Kí làwọn náà rí tán fi sọ bẹ́ẹ̀? Àá kà síra wa létí. Kódà bá yẹ bá tiẹ̀ wà nínú ìròrí wọn. Ọlọ́mọṣáájú wúlò fún wa. Àwùjọ wa, Ọlọ́run bá tún, Ọlọ́run mọ̀ṣá bá tún ṣe, tún àwa tá à ń gbénú àwùjọ náà ṣe. Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ọlọ́run yá fi wa gbogbo ibi tá a kù sí, níbi àṣìsọ, níbi àṣìṣe, níbi àṣìrò, Ọlọ́run ṣàforíjìn wá. Islam yìí Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Ọlọ́run jẹ́ aláṣepẹ́ ń di ẹ̀fẹ́sẹ̀ wa múlẹ̀ nídìí òdodo. Wala la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run máa dálé wa rú o, Ọlọ́run máa dálé wa rú. Gbogbo ata àti níyàwó, gbogbo ẹni tó ti lọ́kọ, Ọlọ́run ṣàfà àlùbáríkà sí fún wọn. Gbogbo ẹni tí ń wáyàwó àlùbáríkà àtẹni tí ń wá ọkọ àlùbáríkà tí ó fi lọ́kàn balẹ̀, Ọlọ́run ṣàjogún ẹ̀ fún wọn. Àwọn tán ti ní tán wọ́ mọ, Ọlọ́run ṣàyọ̀ǹda ọmọ àlùbáríkà fún wọn. Jẹ́ kí inú ilé wa kó máa dùn, kó máa lárinrin. Wọ́n sọ inú ilé di jẹ̀hímù fún wa. Ọlọ́run ní litaskunu ilayha, nítorí ká lè ní fàyàbalẹ̀ lòun fi ní àmọ́ márì. Àwọn ẹlòmíì, márìjì wọn ó ti di Jahannam fún wọn látàyé. Jẹ́ sí pé ìṣòro tán ní jù tó tóbi jù láyé náà ni ọkọ rẹ̀, ìṣòro tó ní tó tóbi jù láyé náà nìyàwó ẹ̀. Ọlọ́mọ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Àwọn tó ti ṣe tí wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run bá pẹ̀tù sínú ilé wọn, bá fàláfíà síbẹ̀. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.